Àtọ̀rọ̀ fóònù ẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ ti sú mi bá.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ yẹn, màá bá ẹ sọ̀rọ̀ later, ṣùgbọ́n. Ok, mo ṣe. Bọ̀bọ̀ ìṣá is always on time.
This guy again? Ah ah. Sure guy. Let me rebroadcast it. Yes, I've done it. Ah ah. This guy is always on time. Oh.
Alaikum abokina.
Walaikum salam.
Haba, ya kwana biyu.
Abba.
How market?
Alhamdulillah.
This one you are pressing phone, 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 waiting. Every day. You are, this one 2 minutes. This one I stand. This one phone. Waiting.
Wallahi tallahi, I send for this Yoruba boy. Wallahi, any information this boy I hear, now now I go spread them.
Sani ne kullum wannan yaro ina da baki TV station.
I know am.
Hai, haba.
Yaro.
Na ji labari. Na ji labari.
People, Me, this boy, I dey send market in the night.
Eh.
This boy, I don't hear any information. Wallahi, this boy, I don't tell me say everybody don hear gani, everybody don see am.
Ai wannan ba ta ba. Wallahi. Ka san abin da za ka yi min yanzu? Dakata, you give me this one pin. This one me every day.
You.
I pin, yes.
I want to come for this boy.
I want to come.
Okay, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Guda daya, daya. Da Allah, if I don't tell am this boy, kadan kada o.
Haba kai kuma.
Kadan kada o.
Haba kai kuma.
To, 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 oya, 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 oya.
Suka ce ni yaro ne?
Daya. Biyu. No, no. Hey, make I see am for now. Press am.
This one.
My phone, I no get am for battery o.
This one no lauta.
Eh, eh.
Alex, ó dẹ̀ rí látàárọ̀ pé mò ń wá nǹkan, o ò tiẹ̀ wá bá mi dá sí, o ò tiẹ̀ help mi rárá. O kàn jókòó síbẹ̀ látẹ̀kàn. Ṣé ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Baby, what is all this? Ṣé ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀? Eh? Alex! Dúró, báwo ló ṣe máa ń ṣe báyìí náà? Eh? Ṣé ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ ni?
Yeah, as you can see, I'm busy.
What kind of busy, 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 busy is all this? Eh? Every day from morning to night, o máa jókòó síwájú laptop àti fóònù ẹni. Tó o bá ping wá wà lórí internet, kí ló ṣẹlẹ̀? O ò ní jóúnjẹ àárọ̀, ò ní jẹ tọ̀sán, alẹ́ gan. In fact, I don't know. Eh? Why are you doing this all the time? All this must stop.
Look, yeah.
Alex, gbé kínní ilé kó wá lọ help me, mò ń wá nǹkan.
Fún mi ní ìṣẹ́jú díẹ̀. Mo wá join ẹ. Okay?
Ó ní mo fi skinny sí nítorí ọ̀nà irú wàhálà wo ni gbogbo eléyìí? Oh God.
So, baby, jọ ṣó lè wá lọ drop mi ní filling center, and tí n bá ṣe tán, so màá fún ẹ ní call, wàá wá gbé mi lọ sọ́dọ̀ Dre, ọ̀rẹ́ mi.
Jóná, kí ló dé tó o ṣe lè jókòó sílé kó wo match? Ṣe bá ní tẹlifíṣàn?
Ó mọ̀ pé match òkè máa ń dùn tí èèyàn bá ń dáwọ́, but tí n bá wò pé láwọn guys, àjọ máa jiyàn, inú máa dùn, ó máa fine gan.
Torí kò fẹ́ máa tẹ fóònù, wọ́n máa tẹ fóònù ní mọ́tò kí ni wọ́n máa drive gbogbo sọ mí di driver kan.
Honey, I'm talking to you. Ẹ̀dùn máa lọ gbé bike.
Ó better kó lọ gbé báyìí, tètè lọ gbé, má jẹ́ kó pẹ́ jù.
Yeah, jọba mi charge àwọn bank tó kù yẹn.
Ṣebí six power banks ló ti charge already? Eh? Hey, kọ́lọ̀ máa kó mi yọ lọ́wọ́ ọkọ tí mo fẹ́ yàtọ̀ orí àti íńtánẹ́ẹ̀tì o.
Bọ̀dá Alex, ẹ mọ̀ rọra. Mo mọ̀ pé wà ń bí náà ni, mo mọ̀ pé wà wo bọ́ọ̀lù bí náà mo ti á dúró dé yìí. Ẹ dákun, mo mọ̀ fẹ́ kẹ́ bá ń ṣe kọ́kà sí bísínẹ́sì mi mọ̀ ni.
Broadcast business ẹ.
Bọ́kàsì bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ náà ni. Bọ́kàsì náà ni.
Jọ irú business wo ló ń ṣe?
Bọ̀dá Alex, ìṣojú tèmi wá já ìmùkúlòkò tìyín ni. Ẹ mọ̀ pé ẹja mò ń tà, ẹja gbígbẹ, ẹja kíká, ẹja díndín, gbogbo ẹ̀ sáwọn ẹja mò ń tà.
Broadcast.
Ẹ má jẹ́ ọ̀yá yín lẹ́nu. Sẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń wò mí lónìí tílẹ̀ mọ́ yìí, mo ti lọ Facebook, mo ti bọ̀. Mo rí táwọn èèyàn gbóríṣiríṣi nǹkan sórí Facebook tán tà tí wọ́n ń polówó ọjà wọn. Mo wá pé tíyẹn mọ́ lẹ́yìn kì í yà mọ́ jẹ èèyàn ni. Nígbà mo mọ bọ̀dá Alex tí mo mọ̀ dáadáa, tí mo mọ̀ wọ́n délédélé, kí wọ́n bá yín o, kí abẹ́mi náà ṣe kọ́kàsì ẹ̀ lórí ọ̀dọ̀ yín, káwọn èèyàn lè mọ̀ mí, káwọn èèyàn lè mọ̀ pè mí láti Àjà, Lẹ́kì, Victoria Island, gbogbo ẹ̀, all over the world.
Okay. I will do something about it when I'm less busy.
Something about this, something about it, something.
I'm sorry. N tí mo mean ni pé màá wá nǹkan ṣe sí tí n bá ti ráyè.
Ìyẹn náà lẹ wá sọ tó gùn tó bá wọn, mo ti gbọ́ yín. Ọ̀dà ìgbó wà ní kí n wá lé, kí n wá bá yín kẹlẹ́ bá mi ṣe nǹkan kan sí.
Ọ ní láti wálé, èmi máa pe nọ́mbà tó bá ti yá.
Bọ̀dá Alex, ṣé ẹ̀ mú mi sí ẹni? Ẹ ní nọ́mbà mi lọ́wọ́, ẹ pẹ́ pè mí nígbà tí fẹ́ ní nọ́mbà mi.
Sídi, tí mo bá ti ráyè, mo máa pè. Mo busy for now, okay?
Mo ti gbọ́ yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ pè mí, èmi ò wá yín wálé fúnra mi, wọ́n wá gba nọ́mbà yín. Sínú ọba di popular jí.
Níbo ni mo ti wà báyìí? Tí èmi ní mi wá kú. Ah! Kí ló lè mú ibi tí mo ju kíní yìí sí? Ẹ kò mà dá ẹ̀, honestly. Ó ti tú gbogbo ilé.
Èló lẹran yìí?
Ẹ mú 5,000.
Ah, kí ló dé? Èló lẹ máa tà fún mi? Ó ti wọ́n jù.
Ẹ mú 4,500 wa.
Ẹ jẹ́ fún yín 3,000.
Orí ẹ mú 3,500.
Ah, 3,000 ẹ tà fún mi, ní kọ́ mo ti ń rẹran bí.
Mo mọ̀ tó yẹ ni mo fẹ́ ta fún 3,500 fún 3.
Ẹ tà fún mi 3,000. Ah,
Mi ò mọ̀ kojú bẹ́ẹ̀ mo kàn ta fún yín o.
Mo mọ̀ ẹ ṣé. Èmi mo tún máa wá jọ̀ mi. Ẹ ṣé, ẹ máa ta ọ. Bọ̀dá Alex, ẹ̀yin ni mò ń kí ẹ̀yin àti fóònù yìí ẹ ká sọ.
Oh, I'm sorry. Mi ò gbọ́ tẹ́lẹ̀ ni. How are you?
Fine. Kí lẹ̀ ń dúró ṣe ń bìbà? Ẹ tún gbé mọ́tò.
Can't drive for now.
Ẹ̀yin àti I can't drive. Ìyàwó yín calculator gbé yín.
You talk too much. Ó better kó máa lọ. Ah!
Àwa for you. Ẹ̀yin àti fóònù yẹn ṣáà máa rọra.
It's not your fault. Wáyé pé bike ti dé ni wàá máa.
Oh my God! It's a lie. So ibi ni wọ́n sì yìí wà. Oh! Ó yẹ kí n wẹ̀ ọ́, mo ti ń wọ ẹ látàárọ̀. Hmm? Okay. Let me call my him and tell him. Hello. Ah, àdúgbò tó tètè gbé fóònù. Hmm? Yes, mo ti rí, mo ti rí, mo ti rí. Ah, ibi abẹ́ fídíò ló wà. Ọlọ́run mi mọ̀ pé mo fi síbẹ̀. Ah, ìgbà ló ń bọ̀ lé. Má pẹ́ o. Kí ló fẹ́ jẹ? Hmm? Okay, I'm going to prepare your special. Yes.
Àwọn tèmi fẹ́ jó, àwọn bèbí fẹ́ mú jó. Everybody wanna dance, oh yes, mommy, ká máa jó lọ. Àwọn tèmi fẹ́ jó, àwọn bèbí fẹ́ mú jó. Everybody wanna dance, oh yes, mommy, ká máa jó lọ. Ah, ijó ṣúkèrè.
And to the most prestigious award for tonight, Best Blogger 2016. And the award goes to Mr. Alex Sani. A round of applause for him, please.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin. To my fans, thank you.
Eh? Cindy, why tó ṣe wá ń stress ààrẹ báyìí?
Ah, ẹ mọ gbàǹtí mo bá wá stress ara mi, kí ni wọ́n wá stress? Ẹ wò ó, ẹ jẹ́ stress ara mi. Ẹja yín ni mo gbé wá fún yín. Torí bí bọ̀dá Alex bá ń bọ̀ lójoojúmọ́, ọmọ yọ̀dọ̀ mi, ọmọ bá yín rà. Mo sì mọ̀ pé tó fi mọ́ ń yà bá ń gbogbo ìgbà tó mọ́ bá yín rà á jẹ́ pé ẹ láìkì rẹ̀ ní wọ́n á ní gbé wá fún yín.
Ó parọ́ náà, a máa ń lọ ẹja ẹ̀ gan.
Olúwa sí o.
Ìyá, ó ṣe gan-an. Ah. Oh my God. And it's so fresh. Uh-oh, very nice. Very, very, oh, very nice, very nice. Ó ṣe gan ni. Eh? So, èló lówó ẹ? Èló ló bá dé báyìí?
Ah, owó kẹ̀ ẹ máa ń gbowó lọ́wọ́ yín afẹ́ pé mo mórè nù.
Ah,
Mo gbọ́dọ̀ gbárù owó.
àwa nìkan tán.
Àmọ́ àǹtí, èmi náà fẹ́ kẹ̀sìn kankan fún mi.
Ìdí. Èmi náà ti mọ̀ pé lóòótọ́ gbé ẹja ọ̀fẹ́ wá bá wa yìí. Mímọ̀ pé kò kí n ṣe ọ̀fẹ́, ó máa ní tó fẹ́ gbà. Ok, ó yá, kí ló fẹ́?
Ilé rò bẹ́ẹ̀ o. Kókó ni pé mo sọ fún bọ̀dá lẹ́sìn fóònù, mo pé kán dákun kán bá ń ṣe podcast business mi lórí fóònù wọn.
Kì í ṣe broadcast, it's broadcast.
Báwo náà ti pè jó ní inú, wọ́n ti pè jó ní inú. Nígbà tí mo wá tí ì rí kí wọ́n bá ń ṣe pápá wọn padà wá bá ń ṣe ń gbọ̀ báyà, mo wá ní kí wọ́n bẹ̀yìn náà sọ pé ẹ̀yin náà lo fóònù bíi tiwọn. Mo ti nígbà mo ti jókòó ní ìsìn, mo ti ń gbọ́ pín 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 pé bóyá kẹ́yìn náà bá ń ṣe, kẹ̀sì bá ń bá wọn náà kan bá ń ṣe, tí mo fẹ́ káwọn ará Lẹ́kì, àwọn ará àjà, gbogbo wọn bá ń rajà tó ti yé yín.
Mo bẹ̀ polówó business ẹja.
Torí àwọn ará Lẹ́kì.
Welcome, darling.
Oh, yeah.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Sidi.
Ẹ wọ́n rárá.
Oya, I'm sorry. What is she doing here?
Business.
Business.
Business. Irú business wo? Má sọ fún mi pé business ẹja gbígbẹ.
Oh my God. Ó fẹ́ kó bá àwọn polówó ẹja gbígbẹ o.
This is cheating, man. I'm the one who taught this guy how to write tweets. He is my boy. He hardly even finished secondary school education. They can't go leave me. Go give him the best blogger. Where is that done? No. Sọ fún mi, ibo náà ti ń ṣerú ẹ̀?
You're just here making mouth. On which social media do you broadcast? Just only on your blog and your Facebook. But what I'm sorry is always busy online. He's on Twitter, Instagram, Facebook, Imo, Skype, name it. Ọkọ̀ wa ń bọ̀ kàn lẹ́nu, ó kàn lẹ́nu òṣì lásán lásán ni.
But I taught him.
And so?
He's my boy.
It's your boy, it's your boy. Nǹkan tó máa sọ náà nìyẹn. The last time tí mo drive kọjá ládùúgbò ẹ̀, mo rí pẹ̀lú power banks tó pọ̀ àti phones. This guy is always busy. He's a serious guy. He deserves to win the best blogger of the year, even the best blogger of the world. Kọ̀ wá bí o pé my boy, my boy, my boy indeed.
Kúnlé, ṣé o ń gbọ́?
Yomi, we all knows very well that this guy we're talking about, you trained him. But one thing I want you to know is that Alex has gone, already gone. And remember one thing, he's one of the top 20 bloggers in Africa.
Òun lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bá a fẹ́, bá a kọ̀, bá a kọ̀, bá a fẹ́. Alex na motor wey don go. Àwa ni ká ṣe kí ni?
Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn.
I will write the organizers.
Má lọ wá ṣẹ̀ṣẹ̀ kó máa ráìtì kiri.
Ó jẹ́ àbọ̀ pé sọ̀rọ̀ ká wá ṣẹ́kún ṣe apá wa.
Kúnlé kò ní gbọ́ sí mi lẹ́nu. Ẹ ṣáà mọ̀ ọ̀rọ̀ ẹ̀. Ẹ mọ̀ pé ó lágídí gan, kò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu bí ẹ̀yin nìkẹ́ bá sọ̀rọ̀.
A gbọ́ jẹ́lọ́sí ló ń pa. Ẹ ṣáà wá nǹkan jíjẹ fẹ́mi o.
Ẹ bá yín wá nǹkan tẹ́ máa jẹ jàre. Ẹ̀yin ní kẹ́ bọ́ọ̀rọ̀ yín sọ̀rọ̀ torí èmi ò mọ mi ráyè gbogbo.
Thank you.
Ẹ máa ra ọkọ ẹ lọ. Ẹ bá ti ẹ
Oh,
Bro, how are you?
I'm fine.
Congratulations, bro.
Thank you, thank you, thank you so much.
I'm good.
Thank you.
Àǹtí ẹ̀yin náà dé.
Thank you.
Thank you.
Sweetie,
Oh,
put it off. Huh?
I have some things to do.
Today.
Ma join you later. Okay?
Alex. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Thank you so much for coming. Ẹ ṣé gan ni. I'm really very grateful. Ẹ ṣé gan ni. Ẹ a máa rí nǹkan rí bára wa ṣe ní gbogbo ìgbà.
Àmín, àmín, amen.
Ẹ má bínú pé oúnjẹ yẹn dìlé. Ẹ oúnjẹ ò ní pẹ́ ready ṣe gbọ́. So ẹ ṣáà, just enjoy yourself. Ẹ ṣé gan. Thank you so much.
Kò sí wàhálà, ọkọ yín gan. Èèyàn gidi ni. Your husband is a very good man. So tá a bá attend the party, ọ̀nà ẹ̀ṣẹ̀ ni.
Ọlọ́run dábàá tí ẹ̀ wọ́n máa bínú gidi gan.
Yes.
Àbí ọ̀rẹ́ yín kúkú ni. Ẹ ṣé gan ni.
Báwa yóò tiẹ̀ wá gan.
All right, ẹ feel at home o, ṣe gbọ́. All right, thank you so much, everybody. Ẹ ṣé, just feel at home.
Ọ̀rẹ́ mi, ní sùúrù. Do you think Alex should at least leave work today? Kó tiẹ̀ fún àwọn guests tó wà níbí báyìí láti insurance.
Nǹkan tí mò ń bá sọ tẹ́lẹ̀ nìyẹn, kò kí ń gbọ́ràn sí mi lẹ́nu.
No, he really deserves the award.
Sọ pẹ̀lú fóònù àti laptop ẹ̀, kò kí ń gbọ́ràn sí anybody lẹ́nu.
Anyway, èmi máa suggest pé kó lọ gba fóònù ọwọ́ ẹ̀ kó fún wa attention.
Alex.
Try. Come on, try, try.
Okay. I'm coming. All right, so ẹ kú jókòó, yeah.
Yeah.
Can you just leave this for now? Can you leave all this for now? Eh? You know, tí ẹ kọ́kọ́ pa kíní tó ń dún látàárọ̀ yìí, eh? Eh? Tí ẹ pa, look, àwọn ọ̀rẹ́ wa ń parọ́. I need guests. We're celebrating you today. Mm? So at least ẹ fi gbogbo íńtánẹ́ẹ̀tì ilẹ̀ kó wá attend sí àwọn guests ẹ̀. Tó o bá jókòó tí íńtánẹ́ẹ̀tì lé ní, ayé ò lè parẹ́ ṣọmọ.
I'll join you soon. Please. Eh? I'm coming.
Àǹtí, ẹ dákun, sẹ́ẹ̀dì ní ìsinsìnkú tẹ́lí kẹ̀tì kà yín bẹ̀ wọ́n.
Ah, drinks wà ní freezer. Ẹ bó lady tó ń dáná nǹkan oúnjẹ yẹn ń pọ̀.
Ó ti sú mi wọn ètí tán látàárọ̀ o.
Yeah. Gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Trust me, I got this. All freaking right now. Hi.
Oh, Sarah. Who is that?
We have a deal.
Deal?
Deal.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ibẹ̀ wá lọ Dubai. Àwọn fọṣọ ní ìjọ mẹ́ta. How you dey? Ọ̀rẹ́ mi, Ọlọ́run ti miss ẹ.
Kí ló ń ṣẹlẹ̀ eléyìí tí mo rí ẹ lẹ́yìn?
Ah, wo, ó yẹ kó rí mi o. Ó mọ tó ṣẹlẹ̀ báyìí. Ṣé o rí broadcast tí wọ́n send broadcast?
Ọ̀rẹ́ mi ti kélé ti pẹ́, scam làwọn eléyìí.
Tolúwo ló tún sọ̀rọ̀ báyìí. Scam or no scam, jẹ́ ká try. Ok, ṣé torí òwò náà sí by this time òun wá ìbọn òun fọṣọ, ṣé torí wọn à ń lè o láìkẹ́ ìmúlẹ̀ ìbáyé ń sta ng ó ti sú èmi.
Ọ̀rẹ́ mi, nígbà bá ṣe ń wà lé ó ti sú èmi gan fúnra mi, bọ́n eléyìí wà lẹ́yìn scam làwọn eléyìí.
O Tolú, wọ́n tún padà sí ẹ̀mọ́ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká try luck wa, wọ́n lè mú wa.
Mo ti gbọ́, torí tí n bá dé lóhùn sọ àbẹ́ni pé yóò ní nǹkan ṣe ni. Mo ti gbọ́ dáa náà, báwo la ṣe máa move?
Ọmọ tó ṣẹlẹ̀ bá ti di àárọ̀ la máa ti jí dé by very early. Mo dẹ̀ fẹ́ kí òun náà ti get ready kí n dé báyìí ká máa lọ ni. Ẹ fẹ́ fọṣọ, fẹ́ dáná yẹn, ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí o.
Ọlọ́jọ́ ó máa ń ṣáájú mi jí ni gbogbo ọjọ́ yìí máa ń ṣáájú ẹ̀ jí tí wọ́n bá mi máa sọ̀rọ̀ débẹ̀ yẹn. Àwáwí ni.
Ọ̀rẹ́ mi, tó bá ti dọ̀rọ̀ ṣẹ́, èmi máa kọ́kọ́ jí. Sèmi ń bọ̀ bí lọ́la kó ti get ready kí n dé báyìí báyìí ká máa lọ ni. Ó ti gbọ́.
Ṣé dáná?
Iná wá bá mi fọṣọ. Iná bá òkè mi máa fọṣọ tó.
Àbí mo ti fọ ni? Fọṣọ orí mi bò ní kí n wá fọṣọ. Jẹ́ ká wọlé jàre, jẹ́ ká.
Ká má wá lásán.
Ṣáà mi nǹkan tó fẹ́ ṣe.
Ilé tó yẹ kó ti dé bí ìbáyìí sìn kó wá.
Tètè pé. Kí mi náà sáré kí n message èèyàn kan náà sí.
Hello. Where are you? Be fast now. Everybody ti kún sí bí ìbáyìí. Èrò ti pọ̀ ń bí ìbáyìí wo. Ó mọ̀ pé kò ṣe dúró wò ó. So be fast. Okay.
Kí ló sọ? Kí ló sọ?
Ọlọ́run ti ń bọ̀ wípé báìkì máa tó drop.
Listen, everybody. While we await the arrival of our employers, ẹ jẹ́ ká ṣe ohun gbogbo létòlétò. Ẹ jẹ́ ká fi orúkọ wa sílẹ̀ gẹ́gẹ́ bá ṣe dé, but èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ dé bíbá.
Hello, ladies and gentlemen.
Hi.
You're welcome. Thank you for coming. My name is Tony. They call me Zebra. I am the general manager of Zebra Nigeria Limited.
Thank you, sir. Thank you, sir.
This is what we are working with.
Shut your mouth!
No, it's okay. It's okay. Leave her alone. Now line up in the straight file.
Boss, there is something going on here. I think we have something to check about here.
Okay, what can we do now with this phone?
Don't worry.
Yeah.
Madam, everything is under control. You are under arrest.
For what? If na play, make una stop am o.
Move! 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 Move!
Busy about a job interview. Yesterday morning, so many people gathered at that venue. A dẹ̀ gbọ́ pé àwọn hoodlums kan wọ́n dẹ̀ débẹ̀ and they packed every of those people. Till this minute, I retrace àwọn, we can't find those people. Tell me, who are you? Who are you working for? Where are those people? I need to know, like now.
Is that why I'm arrested? I don't know anything about this. Actually, ẹnìkan ló bí sí ẹ, ó dẹ̀ ní kí n bóun bí sí ẹ padà. Mo dẹ̀ ṣe.
May I know who this person is? May I know who this person is?
Can I have my phone, please? My phone. I can't find the person on my list anymore.
You can't find the person on your contact. You actually think you're smart. O rò pé o gbọ́n àbí? You think say you smart? I go show you hell. Kai! Wait and see me in action.
Jeff, Jeff, what is going on? I'm talking to you. What is going
Excuse me. You better tell your husband to cooperate or else.
Or else what? I am trying to talk to you. Mo ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ò fẹ̀rẹ̀ fẹ́ dá mi lóhùn, kí ló ṣẹlẹ̀?
Don't talk to me. Talk to him. Go and talk to him.
I can't find the person in your list anywhere. Nǹkan tí mo kàn rántí ni nǹkan tí mo like nípa PM bọ̀bọ̀ yẹn.
Kí ni nǹkan náà?
No matter how rough the jungle is, zebra lines can never be erased.
Òun rántí display name ẹ̀.
Mi ò tiẹ̀ notice it.
No matter how rough the jungle is, zebra lines can never be erased.
Yep.
No matter how rough the jungle is, zebra lines can never be erased.
Ẹ kú jòkó, ọ̀gá ọlọ́pàá. Mò ń kí yín, ojú òní tì yín, ọ̀rọ̀ yín ò ní dojúrú. Ṣe rí àsìkò sí fún mi púpọ̀ torí mi ò fẹ́ gbà yín lákòókò. Ó yẹ kí n wà á bí iṣẹ́ lẹ́nu, mo mọ̀ máa lọ ni. Morning duty ni mo wà, mo ní kàn fi ilẹ̀ wọ́n máa sáà mi gan ọ̀rọ̀ rẹ tó ń pèpè àpépà mi bọ̀, mi ò máa torí ọ̀rọ̀ yẹn ṣe wà nínú mi. Mo kí yín, ẹ ò ní ṣiṣẹ́ ṣe. Ṣe rí ọ̀rọ̀ corruption tí aláǹ fight, a máa get ẹ tá a bá ti múra sí, tá a dẹ̀ ṣiṣẹ́ yẹn takuntakun. Point of no correction, orúkọ mi ni James Jáwọ̀nsí, aka ọ̀rọ̀ onílé. I'm a good Christian. Ṣe rí nǹkan ṣẹlẹ̀ nínú ìlú yìí o, táyì gan ò lè rí tán o, torí wípé tá a bá fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn, ká mọ̀ wípé igúnnugún bá lòrùlé ojú tó lé ojú tó ko, problem máa wà nínú ìlú tàwa. Ẹ̀ ní problem. Ah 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 ah, ẹ já bẹ̀rù Ọlọ́run o. Ohun kọ́kọ́ tí mo kàn ṣàkíyèsí ni pé ṣẹ́rí mo ṣe wà yìí, ó yẹ kí n lọ bí iṣẹ́ láàárọ̀ yìí, mi ò lọ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, torí morning duty ni mo wà, torí ọ̀rọ̀ yìí bó ṣe ká mi lára tó, mi ò gba permission níbi iṣẹ́, mi ò dẹ̀ pé èèyàn pé mi ò ní wá. Wọ́n ti ń prepare sack letter mi báyìí, máa fún mi rọ̀rẹ́ níbi 9:30, but mi ò care torí ọ̀rọ̀ ìlú ni, torí ó ká mi lára. Ah ah, ọ̀gá ọlọ́pàá ẹ ti sùn, ẹ sùn, landlord mi mú gbó, ó ń tagbó, ó ń mutí, a máa supply cocaine. Ṣùgbọ́n mélòó mo fẹ́ rò? Problem tí mo ní táwọn èèyàn fi ń wò mí pé mo ti gentle jù ni pé mi ò mẹjọ́ rò. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, mi ì mọ̀ bí mo ṣe máa sọ. Mo ti tutù jù. Wọ́n máa ń complain ní street pé kí ló dé tọ́rọ̀ mi fi rí báyìí. Ṣùgbọ́n èmi náà kọ́, màá mi ni mo fi jọ. Mi ò láì máa rojọ́ ẹlẹ́jọ́. Landlord mi máa ń ṣe bẹ̀bẹ̀, ó máa ń gbìyànjú. Ìkan rèé o, kí landlord mi máa fi pot ọbẹ̀ kó fóònù onífóònù, pot tó gbóná ádẹ́gbẹ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Tẹ́ ẹ bá rí ẹ̀rọ pọ̀ tí kíṣìnì bọ̀ ni ẹ̀wà ńkọ́ kílẹ̀ mi rí ẹ̀wà sísè tí ó ti jìnnà pẹ̀lẹ́yìn fì ló máa gbé. Ó ti kó aṣọ níjọ́ kan, ó kó oúnjẹ ní kíṣìnì nígbà tó máa yẹ̀ wò, ìtẹ́ ọmọdé tí wọ́n fi clean ọmọdé ló wà nínú ẹ̀, ló wá tún dá síta. Ní ọjọ́ kan, ọjọ́ Tuesday burúkú kan tí Olódùmarè ò sáyìn, mo kàn ń bọ̀ láti fi sẹ́ńjọ́ yẹn, mo pẹ́, mo sì sọ òru ni mo bá dẹ̀ rí ọ̀kadà gbá ẹnìkan, ó gbá sínú kàrá lọ́dà side. Mo wà lọ wo, mo tẹ̀lé ọ̀kadà yẹn, ọ̀kadà yẹn ti sá lọ. Mo ti ẹ̀ mọ̀ ọ̀kadà yẹn gan, mo mẹ́ni tó wà mọ̀ nígbà tí máa dé bẹ́ẹ̀, bọ́yẹ kan gbẹ́ pèpèpè jẹ́ dára rẹ̀, mo wá wò pé ah, ẹni ló fẹ́ kú. Mo kàn wo títí tó fi kú, because tọ́ yẹn náà òun mi ò dùn lọ títí. Mo bá fi ilẹ̀, mo bá dẹ̀ wọlé. Kò máa pẹ́, mò ń gbọ́ tó gán tó gán tó gán ní ọwọ́ òru. Ta lélẹ̀ ẹni pé ta ni? Mo wá landlord wa ló bá dìde lóru, èmi ò sùn bí mo sì sọ òru mọ́jú ni. Nígbà tó gbogbo wá tàbí bá dìde, àfi kẹ̀kẹ́ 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 kó ló lọ. Ó dẹ̀ lọ tú káfá tó wà lẹ́sẹ̀ òkú ẹni tó ti kú, ó tún yọ okùn ẹ̀, ló bá fọ́, ló mọ́ fi ọṣẹ fọ dáadáa. Mo dẹ̀ sọ, mi ò lọ bí sẹ́gàn níjọ́ yẹn náà torí ọ̀rọ̀ yìí náà ni. Ó wá lọ sa sórí pèpéle ní ẹmọ pèpéle pèpéle ló sa sí. Mo bá sáà ń sọ, ah, Olúwa, èmi ò máa yìn ẹ́, èmi ò máa gbé ẹ ga, ìwọ sáà máa Ọlọ́run àtijọ́ ló pẹ́ kó tó mú ìyàn o. Ọ̀gá ọlọ́pàá, bàálù lélẹ́yìí ń wọ̀ o. Kò pẹ́ láwọn ọmọ school bá jáde, bí wọ́n ṣe ń bọ̀ bá kó campus náà bá kó lọ. Mo mẹ́rin tó kó gan. Ní orúkọ ẹ̀ ń jẹ́ bọ̀, mi ò ń rojọ́ ní gbogbo nǹkan tó máa dẹ́ pè mí sí, èmi kì í sí. Ẹ wo kékeré nìyẹn, Ọlọ́run kó ṣàánú wa. Àwọn wáyà tìjọba ta sí títì tí wọ́n fi ṣe iná, landlord wá ń gbé pé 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 ó dẹ̀ ń kà báyìí, ó lọ ń ta ó kó sùn lánàá, wọ́n á rí páàkì awakọ̀ orúkọ ẹ̀ sí. Ẹ jẹ́ kó nǹkan sì wà ń bí àwọn nǹkan tí mo kọ sílẹ̀ tí mi ò rántí pọ̀. Ṣe rí bí ọ̀rọ̀ ilé ayé yìí ṣe rí, Whatever téèyàn bá ń ṣe, kò sí tí gbogbo tí mo sọ fún yẹn preamble lásán ni. Àwọn ẹ̀ṣẹ̀ tí landlord mi ṣẹ̀ gangan ni mo kọ síbí, 162 ni. Ẹ máa wò, Bíbélì sọ wípé thou shalt not steal, thou shalt not fornicate. Gbogbo ẹ̀ṣẹ̀ tó wà ní Bíbélì tí ò dáa pátápátá. Ṣe é mọ̀ pé Ọlọ́run kan sọ fún Mósè, ó sì lè gún fún, ó sọ wípé Mósè, Mósè, èmi lèmi yọ.
Ẹ máì, ẹ tún ti wá bíbá again. Kí ló dé ganan? Ẹ tún ti wá report again àbí ọ̀rọ̀ landlord ilẹ̀ tún dé wá síbí again? Kí ló máa ṣe yín ganan? Tẹ bá ní any complaint láti ṣe, ẹ lọ síwájú desk kẹsàn án kọ́ fún yín ní form kẹ́dẹ̀ fill complaint ní síbẹ̀ yẹn. Kí ló dé?
Kí ni irú ọ̀rọ̀ wo lẹ̀ mo ń sọ̀rọ̀ fún ọ̀gá ọlọ́pàá sẹ́yìn ni mò ń bá wí ni? Ẹ mọ bọ́ọ̀rọ̀ yẹn ṣe ká mi lára sí ni. Landlord wa mo ní ọmọ gbọ́, mo wà ó yẹ kí n lọ bí iṣẹ́, wọ́n ti sá sí ibi iṣẹ́ kan.
Are you crazy?
Yes, I'm crazy. Mo crazy. Mo crazy. Ẹsẹ̀ tó dùn mí. Ẹsẹ̀ tó dùn mí ní gbogbo ayé ò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa kan.
Jeff, ẹ bí ló fún landlord náà nuisance báyìí.
Ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ tó lóun ò kí ń rojọ́, mo rò pé kàn rojọ́ lóòótọ́ ni àgbà tó yọ̀wé mi.
No, nuisance ni bó ṣe máa ń wá síbí ni a máa rojú oríṣiríṣi ètò tí òun bá dẹ̀ máa lọ sí ilé ẹ̀ lọ arrest landlord yẹn, at the end of the day òun ló wá wàhálà ló wá jà. Bó ṣe máa ṣe nìyẹn náà. Mo tẹ̀ máa sọ fún wọn bẹ́ẹ̀ kí wọ́n máa láwẹ̀ yìí. Next time tó bá wá kọ́ wá kọ́ detain ẹ̀. Bí a tó bá sun ẹ̀wọ̀n fún bíi 3-4 days, á wà alright.
Jeff, mo need favour ẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kó fún mi ní fóònù ọkọ mi. Because bọ́kọ mi ṣe wà ní ó dà pé gbogbo tension yẹn kò jẹ́ kó ráyè go through phones ẹ̀ dáadáa. Ó dẹ̀ ní a lot of contacts lórí fóònù ẹ̀. So mo ní feeling pé tí bá délé, tí mo farabalẹ̀, tí bá jókòó tí gbogbo contacts yẹn, tí mo scroll through phone ẹ̀ dáadáa, I lè get information tá I need nínú fóònù ẹ̀, I dẹ̀ lè mú wá. Because I know my husband is innocent.
You have to promise me that you will be very careful.
Jeff, you have to trust me. I promise.
You promise me that you're going to be very careful.
Oh, definitely. You should trust me.
Please, please be careful.
Oh, definitely. Màá wà careful. Thank you. Ó ṣé gan-an. All right.
3 months. Ó dẹ̀ kọ ẹ̀sùn tó kù sínú ìwé. Ẹ kán mójútó máa ń náà ni.
Baby, have you gone to check on Alex?
Check on him for what?
But Yomi, why you behaving like this? O lè pretend pé òkú kò ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí now. Ó ṣe ń ṣe báyìí, this guy is innocent. You need to support him.
Miss Preacher, why don't you save me the sermon till Sunday? I've always told you, you trust people too much. Is it not the same Alex? Alex can do anything that concerns money. He likes money. He's the best blogger. He gained the fame alone. So let him suffer the pain alone.
Haba, why now? Ó ṣe ń ṣe báyìí, ó ṣe ń sọ̀rọ̀ báyìí. Dúnà, ṣé o envy ẹ ni?
What? Come on, please, don't give me that.
Má bínú.
Mo ní máa ń rí ilé ìgbọ̀nrín lórí fóònù. Òun ojú kó máa bí sí lọ.
Mr. Alex, I am so proud to have you on my BBM list. I am highly honored. Thank you so much. But I will really appreciate it more if you can help me broadcast this message. I consider it a way of giving back to the society because this is a kind of offer that a lot of people will benefit from. And I know you have a lot of people on your BBM list, considering your BBM status in the society. Thank you so much. And I will really appreciate if you can do this for me. What you need to do is to help me broadcast this message. Ọlọ́run á dúró tẹ̀yin náà. Ẹ ṣeun gan.
Ta ló ní voice? Whose voice is this?
Mr. Alex, I am so proud to have you on my BBM list. I am highly honored. Thank you so much. But I will really appreciate it more if you can help me broadcast this message. I consider it a way of giving back to the society because this is a kind of offer that a lot of people will benefit from. And I know you have a lot of people on your BBM list, considering your BBM status in the society. Thank you so much. And I will really appreciate if you can do this for me. What you need to do is to help me broadcast this message. Ọlọ́run á dúró tẹ̀yin náà. Ẹ ṣeun gan.
Voice ni ẹni yẹn send sí mi tó fi pè mí pé kí n bá òun broadcast ẹ̀ níjọ́.
But I will really appreciate it more if you can help me broadcast this message. I consider it a way of giving back to the society because this is a kind of offer that a lot of people will benefit from. And I know you have a lot of people on your BBM list, considering your BBM status in the society. Thank you so much. And I will really appreciate if you can do this for me. What you need to do is to help me broadcast this message. Ọlọ́run á dúró tẹ̀yin náà. Ẹ ṣeun gan.
I think I can recognize this voice.
Mo rí bí ẹ ṣe ń pariwo lé this beautiful lady lórí, ṣé kò sí wàhálà?
Bá a máa ṣe ń bí ni màá nìyẹn.
Ṣé wọ́n máa ní kọ́lọ́ má jẹ́ aṣòfò ara ni? Gbogbo ibi tí má ti gbọ́ tó máa ti ń ṣàdúrà kọ́lọ́ má jẹ́ aṣòfò ara, máa ń sanwó ẹ̀ lọ́tọ̀ ni. Ó tẹ́ mi lọ́rùn kéèyàn jí mi ní mọ́tò àbí kéèyàn kò jí mi ní owó, kò jí anything, but tó bá ti di pé nǹkan ara mi àbí nǹkan ara yẹn tí mò ń fẹ́, tó jẹ́ pé ìgbésí ayé mi nìyẹn, ibi tó pé sí nìyẹn, ah, mi nígbà o. Kí ni tó ṣẹlẹ̀? Ṣèbọ̀ ọ̀rẹ́ mi kan ni, very close friend, fóònù ẹ̀ sọnù. Ó dẹ̀ ń wò pé wéè wo ló lè fi get gbogbo contact òun padà. Ó ní kí n bá òun bí ṣe fóònù òun. It means pé kí n broadcast ẹ̀ pé a lè get gbogbo contact òun padà o. Nǹkan kan bẹ́ẹ̀ á dẹ̀ tí wo pé ìwé náà gbogbo àánú same friend ní akókó tó ń ṣe ẹ̀ ní bá bẹ̀ sí broadcast ẹ̀ o. Àṣé baby mi tún ti wà connected mọ́ pin ọ̀rẹ́ mi tí à ń broadcast. Ó wá di wípé òun àti ọ̀rẹ́ mi wọ́n bẹ̀rẹ̀ sí lọ fọ́ra wọn ní ẹnu.
Fọ́ra wọn lẹ́nu. Ok, ó hit ẹ̀.
Ṣíṣe ìdìgbà tá a bá fi gbọ́ ẹnu sọ̀rọ̀ tán ni òun àtọ̀rẹ́ mi ló ń bára wọn sùn. Wow.
Uncle, ẹ wò, ẹ má dá lóhùn o. Mi ò bọ́ ọ̀rẹ́ kankan sùn o. Ọ̀rẹ́ ẹ̀ sọ pin nù, ó sọ fóònù ẹ̀ nù, ó dẹ̀ ní kí bóun rí bc ẹ broadcast gbogbo ẹ̀ lórí fóònù mi. Mo dẹ̀ bá ṣe, ó dẹ̀ sọ pé mo lọ bọ́ ọ̀rẹ́ òun sùn. Mo ṣe máa bọ́ ọ̀rẹ́ ẹ̀ sùn.
Kọ́ má dá mi lóhùn, o ò báyọ̀ kankan sùn. Ṣé orí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan tí máa fi ojú ẹ̀ rí Àtinúkẹ́, ṣé orí broadcast ẹ̀ gangan ni máa fi dí pẹ̀lú ẹ̀, máa fi dí pẹ̀lú ẹ̀ débi pé tí wọ́n bá kidnap ẹ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí díẹ̀ lókun.
Officer, please listen to me.
Madam, there's nothing to listen to.
See, if you have anything to say, you will meet us at the station.
Ẹ wẹ́ máa rí, máa pè yọ mí sìn.
By the time tí mo bá ṣetán pẹ̀lú ẹ, gbogbo nǹkan tó bá jẹ́ kó jẹ́wọ́ ló máa jẹ́wọ́. Mo ń bi ẹ́ sìn, òun ṣagídí, o ò fẹ́ jẹ́wọ́ àbí? O ò fẹ́ sọ nǹkan bọ́rọ̀ yẹn ṣe jẹ́.
Officer, gbogbo nǹkan tẹ́ ń bí mi léèrè pátápátá kò sí èyí tó yé mi níbẹ̀. Ẹ là díẹ̀ kò yé mi.
Speak.
Gbogbo nǹkan tẹ́ ń bí mi láti ẹ̀kọ́ kò sí èyí tó yé mi níbẹ̀. Bóyá kẹ́ ẹ là díẹ̀ kò yé mi. Speak. Gbogbo nǹkan tẹ́ ń bí mi láti ẹ̀kọ́ kò sí èyí tó yé mi níbẹ̀. Bóyá kẹ́ ẹ là díẹ̀ kò yé mi.
Mr. Alex, I am so proud to have you on my BBM list. I am highly honored. Thank you so much. But I will really appreciate it more if
Put his voice. Officer, nísìnyí tẹ́ ti got to know and tẹ́ ti realize pé ẹ̀ ń accuse the wrong person as a kidnapper. Màá fàsìkò sọ fún pé mi ò kí ń ṣe kidnapper o. Àmọ́ gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọ̀rẹ́ aráàlú lẹ́yìn ọlọ́pàá jẹ́, àjẹmọ́pọ̀ yẹn ṣiṣẹ́ yín ni. Mi ò wá nítorí pé bí I accuse me wrongly kí n sọ pé bí mi ò ní ṣe nǹkan tó bá wà ní káwọ́ mi fún yín. Mo fẹ́ fi dá yín lójú pé mo lè ràn yín lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Kí ni ìrànlọ́wọ́ náà?
Kí ló Alex.
Kí ló ṣe?
Hey, you won't believe since he has been given that award, he has now worn the garment of pride. He doesn't even read my messages, not to talk of replying me. I've emailed him since yesterday. He didn't read it, talk less of replying me. Hey, Yomi, Me, I will deal with him. I will deal with him. The same broadcast yìí náà ni màá fi deal pẹ̀lú ẹ̀. Alex sèmi, èmi màá ní, èmi.
Yomi, just because he has won an award, you mean his attitude has been changed?
You won't believe it. Imagine Alex sẹ́mi, èmi.
Okay.
Okay.
Okay. On behalf of him, whatever he has done wrong, I'm pleading on the behalf of him. I'm take it easy now. Àní bínú.
Okay.
Torí kó má dàbí ìgbà tó jẹ́ pé ilé tá a fọwọ́ wa kọ́, tá a fẹ́ fọwọ́ wa wó. Àwọn àgbà dẹ̀ ti pòwe síwájú wọn ní tí èèyàn báyìí ti lówó ló máa ń hùwà oníwà. Tó bá ti lówó tán, ìgbà yẹn ló ṣe máa mọrú èèyàn tó jẹ́ gangan.
Exactly.
Má bínú. Má bínú.
Alex. Hey, Alex.
Má bínú.
Alex.
Má bínú.
Okay.
Má bínú sí Alex, má bínú.
So Mr. Yomi is actually behind all of this.
Bẹ́ẹ̀ni.
Thank you. Thank you very much.
My dear, it's not easy. Ó ti sú èmi gan. I mean, they just bring in different people, different situation. As in, I don't know, mi ìtumọ̀ tó tún máa gbé wá lọ́la. It's so difficult. Ó ń jẹ́ kí gbogbo situation yẹn kó kàn tiẹ̀ sú mi.
Serious? So, are you actually telling me that you guys still don't know the person?
You know about the voice record now?
Yes.
And tí get ẹni tó ní voice yẹn.
Serious?
But mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé láìpẹ́ láì jìnnà, a máa get ẹni náà.
Àmín o. Eh? This is serious o.
Baby girl, you can say that again. Ó ṣé gan ni, thank you so much.
Ọkàn mi kàn ń fẹ́ ẹ látàárọ̀ ni. Mo ṣe close mo kàn ní mo gbọ́dọ̀ yà bí kí tẹ̀ wá béèrè alpha. Mo kó tipẹ́ tí mo ti rí ẹ.
Ada.
Bó mo mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo problem yìí ó máa níyànjú.
Ọlọ́run àkókò kò lè.
Àmín.
Á bọ́ ń díẹ̀.
Àmín, àmín.
Á bọ́ ń díẹ̀.
Pẹ̀lẹ́. Báwo wà ní? Báwo ló ṣe ń kọ́?
Mo wà ní pẹ́ lọ wò ó.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Kí ló ń ṣe náà?
Yomi, kí ni kò ṣẹlẹ̀? Mo pè é pé àwọn ọlọ́pàá arrest ọ̀rẹ́ ẹ̀ Kúnlé. For good 2 days lẹ́yìn call mi, ó wá sílé. Yomi, why you like this? Why?
Hey, this woman. So, because police arrested Kunle, I shouldn't do my own business. Ah, see, òun ló mọ nǹkan tó ṣe fún ọlọ́pàá o. That is none of my own business. Sórí bẹ́ẹ̀ mi ṣe wà, ó ti rẹ̀ mí. I am hungry. I want to eat.
Okay.
Ọ̀rọ̀ ló kàn mí pẹ̀lú. Tọ́lá, I think someone is by the door.
Àwọn ọlọ́pàá ló tún béèrè ẹ o.
Yes. Who are they?
Police officers tí wọ́n béèrè lánàá, wọ́n náà ni wọ́n tún wá béèrè yín sí.
Yes. Gentlemen, how may I help you?
Mr. Man, you are under arrest.
Me arrest? You must be joking.
I am not here for jokes.
But officer.
Stand.
Kí ni nǹkan tó dé?
Kí ló happen?
Nǹkan tó wà mi ní sílẹ̀kùn fún yín. Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Move, please.
But officer, What do you want me to say?
Say anything.
Okay. My name is Yomi.
Mr. Alex, I am so proud to have you on my BBM list. I am highly honored. Thank you so much. But I will really appreciate it more if you can help me broadcast this message.
Gbogbo voice note tí mo ti ṣe, mi ò tí ì rí ìtọ́jú mọ́ títí ẹni táwọn wáyé. So I don't know.
I need a break.
A break. Okay. Let me allow you then. So I'm gonna communicate.
Wọ́n fún gbéra, wọ́n fún gbéra.
Flexi! Flexi! Zebra! Guy, you know, I miss you, man. Flexi!
My brother from another mother, another womb.
You guys, you looking great. Yeah.
Man, come on, take a chair and chill, bro. You know what I'm saying?
Yeah, you guys, you're looking great.
Thanks, man.
Yeah, bro. Yeah, what's up?
Now for you.
Yeah, bro.
You don't run, come up for country like that.
I don't mind me now. As I even come to this country now, the heat won't kill me. Mo, guy, make I tell you the real fact. That your PM, I dey gbadun am.
For real?
Come on, oh, kì í change it at all. Ṣé bí bá ṣe wà nílùú ńlá yẹn, máa ń pe àwọn tèmi bíi tiwa báyìí, máa ní come and see my brother o, àwọn nǹkan tó ń ṣe nílé o, man, guy. I dey feel am. I dey feel. You know what I'm saying?
That's Abi now, originality.
I'm feeling you, man.
No matter how rough the jungle is,
Zebra lines can never Let me tell you something about me.
be erased.
I was born right there on the street. You can take me out of the street. You can't take the street out of me. Ọmọ Mushin ni mí. Tó bá mú mi kúrò Mushin tó gbé mi lọ sí Àjà, you can't take Mushin out of me.
Yeah, my beer. Oh yeah, my beer for me.
Like,
Yeah. Wá, nigga.
Yeah. No.
That phrase, The Insider, written by Jal Brown in 1988, right?
Yeah, definitely you're right. You must be a literature student. I like that.
I read the book a long time ago.
Real? I like my novels, you know. I love John Grisham, The Pelican Brief. I love James Hadley Chase. I love Hit and Run. The Trials of Brother Jero. What is Soyinka? I love it. Come on. I love a woman that is pretty, that got some brains.
Yeah, that's my nigga.
It's a pleasure meeting you. I'm Zebra.
My name is Anita.
Nice meeting you. You look beautiful.
Thank you.
Please, you can share a seat with us. You can.
No, I'm okay. I just heard that.
I would definitely love to have your contact. Excuse me, guys. I'll be right back.
No problem. Yeah, fine. Where is it? Where is the lady here, bro?
Ọmọ, jẹ́ ká jọ máa lo ilé lọ bẹ́ẹ̀.
No. Màgbó ẹ̀ guy. Why? Ẹ ṣe mo máa gbó.
Everybody, you are under arrest. Your hand on your head.
You're under arrest. Oh yeah, get up.
All of you hands up.
Get up.
Sorry. Your hand on your head.
Oh yeah.
Sorry, what's happening? What's going on? You need to read me my right before you can take me in. Hello? Read me my right. What have I done?
You better shut up. Whatever I say from here will never against you in the court of law.
What's going on?
Move.
Hello?
If I will slap you. Move. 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 I don't understand. Gbogbo question tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ó wà very relevant. I mean, why are you asking him all these questions? Let's go straight to the point and stop asking irrelevant questions.
Anita, please. Please. Ah, allow me to handle this case. And please, do not bring in sentiment into this whole thing because your husband is involved. You're not going to teach me how to do my job. In fact, can you please excuse me?
What?
Please excuse me, you heard me.
Pẹ̀lú gbogbo interrogations yẹn, mo feel pé ọkùnrin yóò mọ anything nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀. So I'm of the opinion pé ká release ẹ̀ kó máa lọ léńtẹ̀ kó tiẹ̀ lọ báyàwó ẹ̀ tó wà ní.
Anita.
Sure, ma.
How are you?
Fine.
Anything?
Ẹ jọ̀ọ́ ma, ẹ permit me to arrest èèyàn kan.
Yeah, sure, why not? If you have your evidences, I won't be person if I'm
Jeff ni.
Are you crazy or something?
Are you serious?
Please.
So, Mr. Jeff. Oh! Oh!
Thank you very much. I really appreciate it. But èyí tí mo rí nínú hood mi, I hope all is well.
Jeff, all is well, and you are always welcome. As you can see, I'm the one behind your promotion. Mo sọ fún ọ̀rẹ́ mi pé at least once in a year kó máa bá mi make sure pé òun promote ẹ. And I need your help now. You see, I need 20 players from you.
Players?
Yes.
You have a football team now?
Jeff, ó dẹ̀ ń ṣe bí ọmọdé. Sórí èmi tí mo jókòó síwájú ẹ̀, I'm a ritualist. Àwọn tá dẹ̀ máa ń lò láti fi ṣe rituals wa, àwọn là ń pè ní players.
Oh, ritualist. Yeah. Chief, I'm sorry, I don't think I can do such. Sorry.
Jeff, tí n bá rántí, I'm sure your account number is with me. First thing tomorrow morning, I'll put in 2 million naira.
2 million ritual.
Chief.
4.
Rituals is. Mo mọ̀ ẹ́ dáadáa way back in school. And mo mọ̀ pé nǹkan tó lè ṣe lélẹ̀. And I know you can do it successfully.
Ni mo ṣe wá ẹ wá. You remember Chico, Tekno and Budi?
Yeah, most definitely.
Good. You know everybody is looking for a job in Lagos. So, o lè lo opportunity yẹn, just gather everybody. Allow Chico and Budi to do the job. Clear everyone. You have my backing. Trust me.
Jeffrey.
Yes.
You know now we did together now, way back, you know.
Good.
No problem. I'm all up to the task, man.
Nice.
So how much is involved?
Okay. Tell me how much you want, but wait o. Ṣo mọ̀ pé àtijọ́ wa tipẹ́tipẹ́, so make you no charge me. You know say I be your party way back.
Okay. Friendship is friendship, man. And I respect, you know, brothers. You know, we are brothers.
Good.
For this job, man, because this is what I do for a living regularly. For this kind of job, mo ṣe máa ń gbà normally. But I want to say now you now. Give me 1 M. And I'm good.
Oh boy, wetin happen now? I still your guy now. 1 million. That's way too much.
Come on.
Abba. No charge me now. Make I give you 700K.
I understand, you know. 700K is still a lot of money, man. But the thing is, this kind of job, this is what I do for a living, you know that.
I know.
A nigga got to survive, man.
I know.
Cause it's you. Give me 800K.
Hey. Oh, the money's too much.
Come on. It's only fair. It's only fair of me.
Okay, no problem. Deal. 800K.
800K.
Yes. Bro. All right, bro.
See you around, man.
Yes, bro.
Take care of yourself. See you around, man. Take good care of yourself.
I will. Always ready to work. I love his spirit.
It was such a pretty day we decided to take a walk. And we had not gone 10 steps. Before now, we have long past the point of no return. If I had known that my work will make me lose the valuable things in my life, will have quit long, long ago. I'm sorry, my love. I'm sorry for the pain I've caused you. I'm sorry for the pain, agony, reproach, and the death. Anita, my love, I'm sorry. I'm so sorry, I'm sorry.
Alex. It is well. It is well, Alex. God knows best. It is truly a story without ending.